Ó mà wá gà. Ọ̀rọ̀ tí Sunday Igboho sọ, kó lọ kó jẹ. Ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù. Ó yẹ kó kó jẹ ní. Ọmọ tó ń bá bí, tó ń bá tọ́, kò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Yorùbá ò kì í sọ̀rọ̀ ságbàlagbà. Ah, brọ́dà mi tó sọ̀rọ̀ yìí, ojo ló pàlàpà tó sọ́dà mógún ewúrẹ́ tólúyọ̀dé bá wọ níkà, ó mọ ẹgbẹ́ babalàbà bẹ ẹni tó ń ṣe. Ọ̀rọ̀ tó lóye Sunday Igboho sọ ẹ ló pọ̀ jù. Ok, mo agree pẹ̀lú yín wípé ọ̀rọ̀ yẹn pọ̀ tó sọ sáwọn bàbá wa, àwọn bàbá yín, àwọn bàbá gbogbo wa tí wọ́n fìdí pagbá kalẹ̀. Yes, mo agree pẹ̀lú yín, ṣùgbọ́n ẹ̀yin náà ti fìtọ̀ fọ́ ìgbẹ́. Ẹni ọmọ tó bá bí, tó bá kọ́ nílẹ̀ Yorùbá, ẹni kò ní sọ̀rọ̀ ságbàlagbà. Tá bá wá wo Sunday Ìgbòho, Májàsọ́lá Ìgbòho òòṣà dáadáa, á fẹ́ẹ̀ tó olórí ẹbí tiyín náà. Tá bá ní ká wo nípele ìpele nínú àwọn family yín, tí Sunday Ìgbòho bá jẹ olórí ẹbí nínú family yín, á dẹ̀ jẹ igbákejì àbí igbákẹta nínú mọ̀lẹ́bí yín. Ọ̀rọ̀ tádìsá sọ sí bàbá Ọbásanjọ́ àti àwọn àgbààgbà kan ó pọ̀. Yes, mo agree pẹ̀lú yín, ṣùgbọ́n àwọn bí ẹ̀yin náà wá mú níbi kóle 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 kóle, ẹ̀ ń ta ọ̀rọ̀ mọ́ olóyè Májàsọ́lá, ẹ̀ ń ta ọ̀rọ̀ mọ́ létí aṣọ. Kò dá bẹ́ẹ̀. Ẹ̀yin náà ò fi díwọ̀n àwọn tó lè tó nínú family yín. Èyí tí wọ́n sọ sí Màṣá, èmi ti bọ́ta. K1 The Ultimate, yes, Sunday Igboho sọ̀rọ̀, wọ́n fi ìtara sọ̀rọ̀, wọ́n fi ìbínú sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ganusi. Àìmọye èèyàn sọ pé kọ́ má dá sọ́rọ̀ ẹ̀sìn. Yes, àgbà K1 The Ultimate bọ́ta, wọ́n sọ níta gbangba wípé àwọn ń bẹ̀bẹ̀ fún olóyè Sunday Igboho nígbà tí Tinubu ti wọlé. Before kan tó bọ́ta wá kọrin síta, mo mọ̀ pé wọ́n á ti sọ ní kọ́nà wípé ẹ fi máa yìí sílẹ̀, ẹ jẹ́ kó jọ opportunity pé ọmọ wa ló wà ń bẹ̀. Brother mi, ẹ̀yin tẹ́ ẹ̀ sí lẹ́yìn odi, tí kì í ṣe pé wọ́n lé yín sẹ́yìn odi o, bóyá ẹ travel fún ara yín on a normal ground, bóyá ẹ lọ ṣàtìpó bẹ́ẹ̀ mi ṣe ń ṣàtìpó yìí, àbí ẹ kàn lọ fún visiting. Tó bá jẹ́ pé ìlú tẹ́ ẹ lọ bí Amẹ́ríkà ló ní Sunday Igboho ẹyọ kan tó lè bọ́ta sọ̀rọ̀ fún àwọn ìran, báwo lẹ ṣe wò pé àwọn ọmọ ìran yẹn wọ́n ṣe máa cherish Sunday Igboho sí? Ok, fine, Yorùbá ò ní say ní Nàìjíríà, Yorùbá ò lẹ́nu ní Nàìjíríà. Àwọn ọba wa wà ń bẹ̀, wọn ò sọ̀rọ̀. Àwọn ìjòyè wa wà ń bẹ̀, wọn ò sọ̀rọ̀. Yìí tí Sunday Igboho sọ yẹn, ó show wípé nobody is contacting him. Ó show gidi pé àwọn ọmọ bá sọ̀rọ̀ ní kọ́nà kó máa fi lọ́kàn balẹ̀ wípé ọmọ ìyá wa, àmọ́ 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 ohun tó ń ṣe ẹ́ o, ṣùgbọ́n ní sùúrù, à ń tó báyìí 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 ni à ń bá ààrẹ sọ̀rọ̀. Kò pọ̀jù fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń bá gba nọ́mbà Sunday Igboho, Sunday Igboho àbí ààrẹ máa nídìí nọ́mbà Ìgbòho ní àárín ìṣẹ́jú 2, wọn ò ní rí ni. Ọba ba lórí ohun gbogbo. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ba lórí gbogbo tí ń jẹ́ Nigerians, especially àwọn ọmọ Yorùbá tá máa ń believe nínú respect. Kó wá pè ọmọ mi, ibi tó wà yẹn, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, wà ń bẹ̀ for now. Yorùbá wuyì ò ní gbọ́. Èmi tí mo sọ̀rọ̀ yìí, mi ò ní gbọ́, kò ní ìdíkọ́ ọmọ Yorùbá kankan gbọ́. Kí àwọn àgbààgbà wá pé olóyè Sunday Igboho, Sunday Igboho, ní sùúrù o, à ń ṣe nǹkan báyìí lọ́wọ́ o. Irú ọ̀rọ̀ tó bọ́ta níjọ́ yẹn kò ní bọ́ta. Sunday Igboho feel abandoned, ó feel neglected, ó feel bí ẹni pé oore tóun ṣe fún Yorùbá, à ń fi bí sùn. Ó wò pé gbogbo èèyàn gbàgbé òun, ó wò pé òun ń jẹ ìgbádùn. Ṣebí pé Sunday Igboho fún ara ẹ̀ ò ti ní jókòó jọkàn, kò ti ní sunkún ni ní ẹkún tó korò gidi pé kí ni mo kóra mi sí?
Àwọn ọ̀rẹ́ tí wọ́n jọ ń ṣe olówó, meeting olówó, wọ́n á ti pè many times, wọ́n á ti sọ̀rọ̀ sí i. Brother mi, máa play fídíò yín káwọn èèyàn kọ̀ọ̀kan kan tún bá mi sọ̀rọ̀ lórí ẹ̀, kí tí wọ́n á fi ọ̀rọ̀ lé lórí fún yín. Ṣáwọn èèyàn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ò tí ní pé Sunday Igboho ni? Ẹ yẹ kọ́kọ́ play fídíò yín yẹn náà tí n bá play. Ok.
Fídíò olóyè Sunday.
Fídíò kan ń trend lórí social media ń sìn, fídíò olóyè Sunday Igboho. Mo ṣe wo fídíò yẹn tán láìpẹ́ ni. Mo dẹ̀ ti rí pé a lot of people ti share fídíò yẹn gan. Ó dàbí ẹni pé fídíò yẹn ń trend gan lórí social media. Wọ́n sọ nù fídíò yẹn, wọ́n pe bàbá Ọbásanjọ́ ní ìnàkí. Bọ́n ṣe pè wọ́n nìyẹn o. Wọ́n ń ṣépè fún bàbá Ọbásanjọ́, wọ́n ń tutọ́ sí bàbá Ọbásanjọ́ lára àtàwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀. And my advice goes to olóyè Sunday Igboho. Èmi àtẹ̀yàn kan deliberate lórí ọ̀rọ̀ wọn recently. Mo ń sọ pé tẹ́nítẹ́ní náà, ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sí ìdọ̀bẹ̀rù.
Bẹ́ẹ̀ ni.
Tí àléèyàn bá wà bí kan, tọmọ ìyéèyàn bá wà bí kan, èèyàn máa ń jàǹfààní ẹ̀ ní pé kí ló dé tí wọ́n lè waive issue olóyè Sunday Igboho náà. He has a lot of properties in Nigeria, everywhere. Ọmọ Nàìjíríà ni wọ́n. Mi dẹ̀rù pé ó yẹ kí lè máa bọ́ ọmọ lè máa bọ́ ọmọ lẹ́rù. Kí ló dé tí government ò lè, under the administration of bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kí ló dé tí wọ́n lè waive gbogbo nǹkan tó ń ṣe yẹn, kí wọ́n jẹ́ kó máa bọ̀ nílé padà? Kò síbi tó dàbí ilé. Mi dẹ̀ mọ̀ pé olóyè Sunday Igboho náà ti máa miss ilé lọ. Èmi àtẹni ẹ̀ à ń deliberate lórí ọ̀rọ̀ wọn. Kò tí ì pẹ́ náà ni mo wo fídíò tán tó wá jáde síta lórí social media. Olóyè Sunday Igboho, ẹ nífẹ̀ẹ́ ara yín o, ẹ nífẹ̀ẹ́ ara yín láti bí síbẹ̀.
Can you imagine that?
Àwọn Yorùbá dẹ̀ sọ pé òmùgọ̀ èèyàn ló máa ń gbìjà lù. Bó tẹ̀lé jẹ́ pé nǹkan tá a bá fẹ́ kó dáa náà, èèyàn kan náà ló kọ́kọ́ máa bẹ̀rẹ̀ tí gbogbo wa máa pawọ́ pọ̀. Ìjà tẹ́ ń jà lórí Yorùbá Nation, time tẹ́ ń jàjà yẹn sí ló ràǹgọ̀. Kò dẹ̀ sí nǹkan tẹ́ ẹ fẹ́ tó bá jẹ́ pé bó ṣe wù yín lọ́kàn pé kí lọ síwájú bá ilẹ̀ Yorùbá jù báyìí lọ, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ tọ́pọ̀lọpọ̀ náà fẹ́. Tẹ́ bá wo administration Jagaban Bọ́lá Ahmed Tinubu, our president, tẹ́ bá wo administration wọn, ẹ wo àwọn parastatals wọn, ẹ wo a lot of appointments wọ́n make, ibẹ̀ lẹ ti máa mọ̀ pé ẹ̀yin nìkan kọ́ lẹ fẹ́ nǹkan tẹ́ fẹ́. Ẹnu yín ò gba ọ̀rọ̀ tẹ́ sọ sí bàbá Ọbásanjọ́, with due respect, because ẹni tí mo like ní mi dẹ̀ rò pé avenue kan wà tá a lè fi reach out síra wa ju social media náà lọ, because orí social media lẹ́yìn náà gbé nǹkan tẹ́ sọ sí. Ẹnu yín ò gba nǹkan tẹ́ sọ sí bàbá Ọbásanjọ́ yẹn. Kẹ́ ẹ kó jẹ ìyá ẹ̀ pátán mọ́ kò gbẹnu ọmọ. Kò sí irú nǹkan tó wù kárùn bàbá Ọbásanjọ́ yẹn ṣe. He has contributed a lot sílẹ̀ Yorùbá, sí Nàìjíríà. Icon làwọn bàbá yẹn. Èèyàn ò lè rìn láéláé kórí mami. Kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára. Bí bàbá Ọbásanjọ́ ṣe ní tiwọn lára, lẹ́yìn náà ní tiyín lára náà. Lèmi tí mò ń sọ̀rọ̀ náà, everybody ló ní tiẹ̀ lára. You don't talk to an elderly person like that, pàápàá jùlọ ọmọ Yorùbá ní yín náà. Ọmọ Yorùbá máa ń gba ẹ̀kọ́ ni, wọ́n máa ń kọ́ ọmọ Yorùbá dẹ̀ máa ń gba ẹ̀kọ́ ni. There are ways tá a ṣe máa ń bá àwọn àgbàlagbà sọ̀rọ̀. Don't talk to bàbá Ọbásanjọ́ like that.
Are you serious?
Ah ah, kí wàá ló le tó yẹn náà? Kí ló ń jó yín lọ́wọ́ tẹ́ ẹ̀ fi jólẹ̀? Kọ́ ló ń fòrùn kẹ́ ìyá yín, olóyè Sunday Igboho. Ìjọ tí ìyá yín ṣaláìsí níjọ́ kìíní àná, tẹ́ bá rántí náà, wọ́n sì declare yín wanted pé ẹ gbọ́dọ̀ wọ Nàìjíríà.
And what is his offence?
Àwọn DSS, àwọn bàbá Ọbásanjọ́ tẹ̀ ń bú iná, gbogbo àwọn Wàsíù Àyìndé tẹ̀ ń ṣépè fún iná. Mi ò sọ pé ẹni tó bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, gbogbo wa la condemn nǹkan tí Máyégún gbogbo ilẹ̀ Yorùbá ṣe o. Èmi gan wà náà tó kàn dẹ́mẹ̀. But there are ways you talk to people. You don't just come on here abusing, cursing people. Tẹ́ máa fi àwọn àgbàlagbà wé nǹkan tí ò dáa. Máyégún gbogbo ilẹ̀ Yorùbá, Wàsíù Àyìndé, wọ́n ti jáde síta gbangba rí náà tí wọ́n ń bá yín bẹ̀bẹ̀. Wọ́n ń bá yín bẹ̀bẹ̀ ní kọ̀kọ̀ ní kọ̀kọ̀. Wọ́n tún ń bá yín bẹ̀bẹ̀ publicly tó ń appeal sí president lórí issue yín. Ẹni ẹ lẹ jáde síta lẹ́yìn ṣépè fún.
Messed up.
Kò sẹ́ni tó perfect now. Tẹ́yìn wá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó. It's just like the way you've messed up now. Ó ní mo jáde síta ni mò ń rọra ń tọ́ka ibi tó kù díẹ̀ káàtó sí. Kí mi náà wá bọ́ síta ń sìn kẹ́ máa ṣépè fún yàn.
Tó máa
No, no, you don't do that. Ẹni tó ń bá kọ́, tó ń bá bí léèrè òun wùwà bẹ́ẹ̀ yẹn. Bàbá Ọbásanjọ́ ń ṣe irú èèyàn tẹ́ fi wọ́n wé yẹn. Ó ju ẹnu yín lọ. Ó ju ẹnu yín lọ. Kò ní ṣe sẹ́yìn nìkan lẹ láyà jù ní gbogbo ilẹ̀ Yorùbá ni? Ẹ̀yin nìkan lẹ láyà jù ní gbogbo àgbáyé ni? Ẹ̀yin nìkan lẹ́nu yín gbọ́rọ̀ jù ni? Àwọn èèyàn kan ń wò yín ní nà án torí dáadáa àwọn kan dáadáa kan tẹ́ ti ṣe sẹ́yìn. Làwọn boys kan fi ń kó yín jẹ pé everybody kan fi dákẹ́. You don't talk to our leaders like that. I will never tolerate that. Kò dẹ̀ ṣe mi nìkan, a lot of people. How dare you? What an effrontery láti máa bá bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀. Ẹ ẹ mọ ẹ tó ń jẹ́ ẹ̀bọra òwú ni. Bàbá Ọbásanjọ́ lè fi ń wé ìnàkí. Gbogbo àwọn tó dẹ̀ ń bá yín bẹ̀bẹ̀ pé kẹ́ padà sí Nàìjíríà náà nìyẹn. Ilé àkọ́ everybody náà lẹ́kọ̀ọ́. Everybody will learn from this. Wọ́n sì ń discuss the issue yín lọ́tún lọ́sì. Gbogbo àwọn kábíyèsí wa, àwọn àgbààgbà dáadáa tá a ní nílẹ̀ Yorùbá, bẹ̀rẹ̀ látòrí Ọ̀jájá, Ọọ̀ni Ilé-Ifẹ̀, gbogbo àwọn ọba olórí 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 aládé pátápátá tó fi mórí àwọn leaders wa, everybody sì ń appeal sí president lórí issue yín. Ẹ tún wá jáde síta. Ṣẹ́yìn kan nífẹ̀ẹ́ ara yín bẹ́ẹ̀? Ṣé nífẹ̀ẹ́ ara yín bẹ́ẹ̀? Yorùbá Nation tẹ̀ ń pariwo látijọ́ yìí, ṣé ẹ rò pé ẹ̀yin nìkan lẹ fẹ́ Yorùbá Nation ni? Bọ́ tó bá dójú ṣúṣu, fùrọ̀ máa la ní nà, kò tí ì dójú ṣúṣu ni. Èèyàn máa ń dẹ́ẹ̀dẹ́ Dẹ́ẹ̀dẹ́ Olóyè Sunday Igboho, nǹkan tó bá ń jó yín lọ́wọ́, ẹ fi jólẹ̀.
Ẹjọ́, I think we need to clap for this guy. Ẹ bá mi pàtẹ́wọ́ fún un.
Dẹ́ẹ̀dẹ́.
Ó ti sọ̀rọ̀.
Ẹ kó jẹ o, bàbá Ọbásanjọ́ kì í ṣe irú èèyàn tẹ́ fi wọ́n wé yẹn o.
Ó ní Sunday Igboho nìkan kọ́ ló láyà.
Ó dẹ̀ ju ẹnu yín lọ.
Kó má rò bí òun nìkan ló láyà nílẹ̀ Yorùbá.
Ó ju ẹnu yín lọ.
My brother, I think this is the right time for you láti come out with that your bedroom voice, láti come out kẹ́ ẹ síwájú káwọn ọmọ Yorùbá tó kù ká tẹ̀lé yín. Sunday Igboho ó ti ṣe débì kan tó nírèsí ò bá fún gbá mọ́, yìí tó ti fi sílẹ̀ ò lè parun. If the elder ones, the Kábíyèsís, the Àgbààgbàs in Yoruba land, if they are discussing about the freedom of Sunday Igboho, which is paramount to me and I know to some Yoruba people, including Sunday Igboho and his family, if they are there debating, talking about him, do they call him? Do they? Ẹ̀yin tí wọn ò tẹ́ ẹ̀ sí lọ́wọ́ lọ́wọ́, tẹ́ bá fẹ́ ra oúnjẹ, tẹ́ ẹ̀ ń ra oúnjẹ nígbà tó bá wù yín, tẹ́ fẹ́ bóbìnrin sùn, ẹ̀ ń bóbìnrin sùn nígbà tó bá wù yín, ẹ fẹ́ rìn, ẹ̀ ń rìn nígbà tó bá wù yín. Tó bá ṣe pé ẹ̀yin ni wọ́n gbé ẹ̀sẹ̀ lé bank account yín tí wọn ò jẹ́ kẹ́ ẹ ríṣẹ́ ṣe, tẹ́ ẹ lè lọ sóko, tẹ́ ẹ lè lọ sódò, will you be happy? And will you not be more aggressive than Sunday Igboho? Ó lè sọ̀rọ̀ kọ́rọ̀ yẹn pọ̀ jù. Ìbáṣepé jọ́kì náà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yẹn pé ẹ̀yin bàbá wa, ẹ dìde o. I will play another video for you tó máa jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn bàbá wa, nǹkan tí wọ́n ń ṣe yìí, ó ń dùn gbogbo wa. There's a video here tó yẹ tó ṣẹlẹ̀ of recent yìí tó ń kan oníkálukú lára. Tó bá pẹ́ ẹ̀yin lè wà lẹ́yìn odi tí gbogbo iṣẹ́ yín crumble, Torí pé ẹ dìde fún ọmọ Yorùbá pé ẹ yé pa wá mọ́. Ìbáṣe pé pàtí Sunday Igboho dìde làwọn ọba náà dìde ní Sunday Igboho sọ́sọ́ Ọbásanjọ́ lára pẹ́ ọjọ́ kìíní kan pẹ́. Yes, ó lè má dá tó bẹ́ẹ̀, kò tọ́ lẹ́ ìyá mi pàdé mọ́ ò tọ́ lẹ́nu ọmọ, bẹ́ẹ̀ ni kò ṣe tọ́ lẹ́nu tiyín náà láti máa sọ pé ọmọ tó ń bá bí dáadáa, ọmọ tó ń bá kọ́ dáadáa níwájú tani àti tani. Brọ́dà mi, ẹ̀yin náà ò sọ dáa, ẹ̀yin tí ẹ̀ sọ ó worst jù. Ọmọ tó ń bá bí dáadáa, ẹgbẹ́ ń bí ládọ́gba, àbájùmọ̀ gbélé pọ̀. Tíyàn bá pẹ́ lórí mi, eṣinkéṣin máa bá níbẹ̀. Ẹ̀ ń ṣu imíkúmí lẹ́ ṣú o, tẹ́ ẹ̀ bá mọ̀ òun ni mo ṣe ń fi èṣì kéèṣì nù yín nídìí. Tọmọdé bá ṣu mí kúmí, àwọn àgbààgbà máa fi èṣì kéèṣì, wọ́n á fi nùdí fún ni. Brọ́dà mi, èmi náà nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho, ṣùgbọ́n èmi kímí lẹ̀ ń ṣù. Ẹgbẹ́ ẹni la máa ń gúnṣu ewùrà pè. Yorùbá máa ń lẹ́kọ̀ọ́ ni. Ọmọ tó bá bíire kò ní sọ̀rọ̀ sí àgbàlagbà. Ọmọ tó bá kọ́ dáadáa kò ní sọ̀rọ̀ sí àgbàlagbà. Ọmọ tó bá tọ́ táwọn òbí yẹn farabalẹ̀ kọ́ kò ní fi ìtọ̀ fọ ìgbẹ́. Tọ́rọ̀ bá ń ṣẹlẹ̀ láàrin èèyàn méjì sí mẹ́ta, a máa ń wo ibi tó fì sí ni, a pẹ́ síwájú, a pẹ́ sẹ́yìn. Ló jẹ́ pé many of my fans wọ́n máa ti pé Yorùbá wuyì, òun pè wọ́n láwọn bàbá wa, má pè wọ́n láwọn bàbá wa mọ́. Àwùjọ sí ẹ jẹ́ ká máa pè wọ́n láwọn bàbá wa. Kì í ṣe pé àárín tí wọ́n ń ṣe lẹ́gbàá táwọ́ lọ́wọ́ ti lọ tán làwọn àgbà tó wà ń bẹ̀ ń sìn náà ti fìdí pagbá, tí wọ́n pé àwọn tó wà tó jẹ́ ọmọ òkè ọya bíi Fúlàní, bíi Afẹ́nifẹ́re, everyday ni wọ́n ń jáde tí wọ́n ń bẹ̀bẹ̀ fún Nnamdi Kanu. Ṣé wọ́n bẹ̀bẹ̀ fún Sunday Igboho ni? Adérẹ̀lẹ̀ Afẹ́nifẹ́re, ṣé lóòótọ́ àwọn bàbá wa ni wọ́n lóòótọ́? Di ọba ẹ̀yin lẹ́yìn àtẹ̀yìn kan jọ ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tẹ̀yìn àtẹ̀yìn kan jọ ń sọ inú bedroom yín ló mọ̀. Sir, can you just feel Sunday Igboho's pain at all? Ìgbà tó ń sọ̀rọ̀ Yorùbá Nation ló wrong. Mo believe pé tí bá Sunday Igboho tó sọ̀rọ̀ Yorùbá Nation nígbà yẹn ni, bóyá ló máa kú Yorùbá kan lórí ilẹ̀ mọ́ ní Nàìjíríà yẹn, bóyá ni wọ́n ti wá ní wọlé pa everybody tán. Ṣé ẹni tó bá ṣeun, ẹ jẹ́ ká máa sọ pé ó ṣeun, ká máa ní ẹ̀mí appreciation díẹ̀díẹ̀. Ẹ wo fídíò yìí. Kí n tó play fídíò yìí fún yín, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ lọ bá mi download Tap Tap Send, ẹ bá mi download Tap Tap Send, ẹ lo promo code mi, Abiola TTS. Ẹ gbogbo owó là ń ṣe anywhere tẹ bá fẹ́ ṣẹ́wó sí ni, no third party, no hidden fee. Ẹ ká wo fídíò tí mo fẹ́ play fún yín.
Please, Nigerians, watch this video to the end and tell me where I did wrong. I was recording myself making content at the train station and the officials asked me to delete it, that I will be arrested if I don't delete it. Did I do anything wrong? Please watch to the end.
Why should I delete it?
Hello, hey, ladies, wait for 2 minutes.
Eh? I'm in a hurry.
Hello. Please, just
No, I want to know why you asked me to delete it. The train will leave. I'm in a hurry.
They will arrest you. Better do the right thing.
Yeah, I am asking why should I delete it? I am asking. No, madam, this is a public place. I'm making video of myself. You're asking me to delete it. So, what I'm saying is that I'm making that. No, madam, I'm in a hurry. Why will you arrest me? What is my offense? What is my offense? What is my offense, madam? See, this is me. This is me. So you have to tell me why you are saying you arrest me for making a video of myself. And now you are delaying me. You are delaying me. This is it now. This is it. You put your face. So this is me. So why are you asking me to come down? I have paid and you are telling me you arrest me for making video of myself. What reason? This is a public place. This is a public place, madam. This is a public place. I'm not in your private property. Okay? I'm not in your private property. So why would I make a content of myself? Tell me why, Nigeria.
You are not going anywhere.
I'm not coming down. Excuse me. I am not fucking coming down. I am not coming down. I'm not coming down. No. See, I am showing you the video is still on.
You are. I'm in a hurry. I'm making video of myself. I'm telling people come down. What is happening in Nigeria? Uh-uh. What? Seriously?
See you. Your camera. What is your camera?
Yes, you are making video of me. Now you are making video. You are making video of me.
Stay where you are.
神经病啊！气死我了！你们真是。Not like this first time you are taking train. They're asking me to delete that you arrest me. She said I should go. I'll go there. Then you tell me reason why you should arrest me. Like seriously. You know, people in uniform, they think that they have all power in their hands because you are in uniform. For real? You're just a citizen, bro. Like, come on now. 神经病啊！Na-wasting my time. Chana ọsọ unu nwere ihe unu na-eme.
Don't give you thunder.
I'm not coming down. If I come down, they close the train. They will just waste my time. Die. I say I but that's president. You have to give me reason why I should leave the video in my fucking phone.
Ẹ̀yin èèyàn mi àti brother wa tó ń sọ̀rọ̀ yẹn, now she is asking níbo lòun ti get it wrong. Please, somebody should just tell us in the comment section, where did she got it wrong? Ó wà nínú train, there is train delay, she's making video of herself. Train delay wà o, bóyá ibi tó ń lọ, bóyá wọ́n ti pè é, bóyá ó ti ń run late. Kò síbi tí ò ti lè sí train delay, even in abroad, sometimes for hours. Wọ́n á ní kinní kan ṣẹlẹ̀, ẹ máa wà ń bẹ̀ ni, kò sí tẹ̀fẹ́ fò ni. Tó bá ti jáde sódì sókè, tó ti gòkè jáde, owó metro card ẹ̀ ti jóná. So àwọn míì máa jáde, máa lọ gbé, máa lọ wọ bọ́ọ̀sì àbí kí wọ́n lọ gbé Uber, wọ́n á fi $2.75 yẹn, wọ́n á fi sílẹ̀. Bẹ́ẹ̀ tí nǹkan yẹn bá ṣẹlẹ̀ ní middle of the road, tó pé kò síbi tẹ́tí máa lọ climb upstairs or go downstairs, there's nothing you will do. We will be there making video call, making calls. Sometimes ibi tó máa gan kò tún ní sí internet, ó lè yẹ pé underground tó ní sí internet ni. You guys will be there and kí ọlọ́pàá wá wá pé because you are making video, wọ́n ní láti arrest yẹ. Arrest her for what? Ẹ rí i pé wọ́n tó máa kọ́kọ́ play video yẹn fún yín, ẹ rí i pé ohun ẹnìyẹn jẹ́ ohun tó gentle, ṣùgbọ́n nínú train yẹn, báwo ló ṣe padà sọ̀rọ̀? When you feel, when you tí àwọn yẹn bá ṣe nǹkan fún yàn, tó bá bí pé nǹkan tí wọ́n ṣe fún ẹ yìí ó pọ̀ ju ẹ̀mí ẹ lọ, wàá kàn sí wọn lẹ́ẹ̀kan náà ni. Tí ó bá wá sí àwọn òun sọ fún yín o, brọ́dà mi, tó tọmọdé bá kọyún alẹ́, àwọn àgbẹ̀ máa fìtàn balẹ̀ ní o. Irú tí wọ́n ṣe fún lady yẹn níbẹ̀ yẹn sì kò tó ní kó calm down, calm down, calm down. Ká má wàá rí bí ọkùnrin bíi méjì mẹ́ta tó ń sọ pé calm down for what? Yeah, at least guy náà ti raise alarm pé kóun calm down fún kíni? I'm making video of myself, you tell me to delete it. Delete it for what? These are power intoxicating people. Misuse priority. They always misuse priority in Nigeria. And you expect ẹni tó wà lẹ́yìn odi for 2, 3, 4, how many years? This start 2021 July 1st tó máa pé ọdún 4 tí wọ́n wá ẹ̀mí Sunday Igboho lọ, tọ́lọ́run ò fi lé wọn lọ́wọ́. Àtìgbà ló ti wá from here bọ́ síbí, from bíbí bọ́ sọ̀hún, wọ́n tún wá gbẹ́sẹ̀ gbogbo account ẹ̀, gbogbo business ẹ̀ crumble. Àwọn bàbá wa tó sọ̀rọ̀ sí wọ́n máa fi ṣoṣo, wọ́n máa fi para ni. Ọbásanjọ́ ò ní bínú. Tó bá bínú, á jẹ́ pé wọ́n ti níkà nínú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Nígbà tí Sunday Igboho dìde níjọ́ kìnnà tó pígbà làwọn ọba wa náà dìde ni, àwọn ọba tí wọ́n pa lẹ́kìtì yẹn, Fúlàní lè máa pa wọ́n. Ẹ mọ iye ọba tí wọ́n pa ni, ẹ mọ iye ọmọ Yorùbá tí wọ́n pa ni. Wọ́n ń ka 29,000 ọmọ Yorùbá despite pé Sunday Igboho dìde. Tí ó bá wá dìde ńkọ́, mẹ́rin náà ti máa pa. Ṣé ìpànìyàn yẹn ṣó dúró lábẹ́ bàbá Tinubu ni? Èmi ń sọ pé lẹ́ni lẹ́ni tí n bá fóònù bàbá Tinubu, I will call him gẹ́gẹ́ bí ọmọ sí bàbá. Èmi máa bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho pé bàbá Bọ́lá Ahmed Tinubu, kí ni nǹkan tẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ ọmọkùnrin? Wọ́n ní kán fún amnesty. Amnesty fún kíni? Tó jẹ́ Boko Haram ní tó máa fún amnesty. Kóòtù dálẹ́jọ́, wọ́n ní kán fi sílẹ̀, kán sanwó fún ẹ̀, sanwó fún ẹ̀, jẹ́ kó wọ̀lù.
Ẹ lásìkò yẹ ẹ, wọ́n sì declare wanted. Àwọn báyìí ni wọ́n ń bẹ̀bẹ̀ fún. Ókè, wọ́n bẹ̀bẹ̀ fún owó ló sì kú yẹ. Kí ló tí ò lè dúró nílùú, máa lọ máa ṣòwò ẹ lọ? Ok, Yorùbá Nation tó ń fẹ́ kò wrong time ló ṣe. Tó bá lásìkò àti ìṣùfù wọn máa lọ. You can lead and we follow you, sir. If Baba Awolowo can make good name since 70s táwa ti jàǹfààní Baba Awólọ́wọ̀, a máa sọ̀tàn Baba Awólọ́wọ̀ fún àwọn ọmọ wa. Tell me, ṣé Sunday Igboho lè jẹ́ ọmọ Fúlàní kí Fúlàní gorí oyè kó rí bẹ́ẹ̀? Ṣé Sunday Igboho lè jẹ́ ọmọ Ìgbò kí Peter Obi gorí oyè kó rí bẹ́ẹ̀? If there is any plan that Tinubu or àwọn ọba, àwọn àgbègbè ilẹ̀ Yorùbá, if there are plans or plan tí wọ́n ní fún Sunday Igboho, they might not let him know, but at least ẹni tó wà nínú ẹ̀wọ̀n, tó bá sì ń gbọ́ wípé ẹ brother kan wà ní counter, wọ́n ní wọ́n fẹ́ rí ẹ, sister kan wà ní counter, wọ́n ní wọ́n gbóúnjẹ wá, àwọn kan wá, wọ́n náà wá wù ẹ́, time tí wọ́n wá yẹn ó jẹ́ wrong time, àwọn ọlọ́pàá sọ pé wọn ò lè gbà kí wọ́n rí ẹ nígbà yẹn, ọkàn ẹni yẹn báwo ló ṣe máa feel? Ẹni tó wà nínú ẹ̀wọ̀n táwọn èèyàn ń check on him, báwo ló ṣe máa feel? Gbogbo wa la rí meeting tí wọ́n ṣe, tí wọ́n pe Ọba Summit, tí wọ́n pe olóyè Sunday Igboho, bàbá Kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì, tí wọ́n pe Májàsọ́lá lórí fóònù. Ẹ wo íńtánẹ́ẹ̀tì bó ṣe for one week, íńtánẹ́ẹ̀tì ńlá náà ni. Inú everybody ń dùn ní pé yes, we are now free, àti bọ́, àti bọ́. Kí ni outcome ẹ̀? Alọ́lárí àràbọ̀ àgbọ̀n kankan pẹ̀ mọ́. And you want Sunday Igboho to keep quiet? Tó bẹ́ pé àwọn Fúlàní náà tún sọ sáwọn àgbàlagbà wa lára ni, tí wọ́n ń bú wọn ni, kò ní dùn wá tó báyìí. Wọ́n pọ̀ ọmọdé, wọ́n pọ̀ àgbàlagbà, wọ́n bá ìyá arúgbó sùn. Ìjọ wo nìyá ẹ̀ ti rí pọ́nrán ọkùnrin gbẹ̀yìn? Ìyá 70 plus. Sometimes máa ń sunkún ní pé, máa ń sunkún pé ìyá mi kú, inú mi ti máa dùn lẹ́gbẹ̀ẹ́ kan ní pé tó bá pé ìyá mi náà lọ nà ní pọ́nrán, kí ni fẹ́ máa ṣe? Ọdún wo ló ti súnmọ́kùnrin gbẹ̀yìn? Ẹ jẹ́ ká wúta ṣarán fàṣarán kó yá rán ṣe, ká wúta ṣarán fàṣarán kó yí àrán ṣu. Ọmọ tó ń béèrè owó lọ́wọ́ bàbá ni, tí bàbá ń lọ síbi iṣẹ́, tó ń dé, tó wá ń sọ fún ọmọ yẹn pé kò tí ì yọ ni, ọkàn máa balẹ̀ wípé ìjọkan ìjọkan ó máa yọ. Ọmọ jí láàárọ̀, fi bàbá sórí ẹní ni. Ó dé lálẹ́, ó bá bàbá ní bí apalọ̀ ni, àbó ba ló ba, ó tún padà bá lórí ẹní níbi tó sùn sí. Bẹ́ẹ̀ wá ní àmọ́ ń gbìyànjú o, mò ń gbìyànjú o. How do we see the ìgbìyànjú? They should just allow us to see the ìgbìyànjú tí wọ́n ṣe fún wa. Àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, brother mi, you are trying to make some corrections, but ó fẹ́ ó pọ̀ jù, ó pọ̀ ju ẹnu tiyín náà lọ. Ṣé ẹ K1 The Ultimate Marshal Olúwayé, Olúwayé Fújì o, ẹ ní bínú. Yorùbá Wuyì lórúkọ mi, mo sì tún sọ lẹ́ẹ̀kan sí i. Máyégún Àyìndé Marshal, ẹ ní bínú bàbá mi. Àgbà ti kan yín náà nìyẹn. Àgbà ń pẹ́ kàn yan, àgbà ti kan yín náà nìyẹn. So àgbà máa ń gbà ní, ó ti kan ẹ̀yin náà, ẹ ní bínú. Olúwayé, mo tún bẹ̀ yín, tó bá yẹ pé mo lè rí yín bá sọ̀rọ̀ wọn náà wọn ni, I will have plead, I will have kneel down and hold your legs and say, "Bàbá mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Marshal, ẹ má bínú torí Ọlọ́run. Ara ló ta Sunday Igboho, ara ta ni, ara ta ni, ó bọ́ sí kanra ni, ó bọ́ sí gbónára ni." Yes, many people are saying wọ́n ń jà fún àwọn àáfàá, wọ́n ń pè wọ́n lẹ́ni Ọlọ́run torí ganu ẹ̀hún. Marshal, please, sir, sir, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́wọ̀n bá gbogbo ẹ̀yin fans mi, bá mi bẹ̀ K1 The Ultimate wípé kí wọ́n má bínú. Ẹ má bínú, sir. Àrí impact tẹ̀ ṣe pàtí bàbá Tinubu ṣẹ̀ wọlé. Èmi máa ń mọ oore gan. Tí wọ́n bá ṣoore kékeré fún mi báyìí, ó máa ń jọ mí lójú gan, kó máa ń jọ mí lójú, kó máa ń jọ mí lójú gidi. Please, sir, èmi tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí ni. Marshal, ẹ má bínú. Mo fẹ́ Elédùmarè bẹ̀ yín, ẹ má bínú. Ọmọ Yorùbá kan náà jọ ní gbogbo wa, and in unit, in In united we stand, in divided they fall. Yes, in united we the Yoruba people we stand, in divided they fall. Àwọn ọ̀tá wa náà máa fall, àwọn ò ní fall lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ má bínú. Ẹ̀yin àti Sunday Igboho, mo mọ̀ pé later ẹ tún máa pera yín, ẹ máa bára yín sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú, ẹ má bínú. Ṣẹlẹ̀ yẹn bàbá wa, bàbá Ọbásanjọ́ àti gbogbo ẹ̀yin bàbá wa pátápátá, Sunday Igboho nìkan kọ́ ló bu yín, èmi Yorùbáwùyí náà bu yín. Àwọn fans mi kọ̀ọ̀kan kọ̀ọ̀kan náà, àwa náà, gbogbo wa pátápátá la bu yín. Gbogbo wa ní Sunday Igboho à ní bẹ̀yìn, à ní bẹ̀yìn. You know why tá a fi ní bẹ̀yìn? A fẹ́ kẹ́ ẹ ṣe tá a fẹ́ fún wa, kẹ́ ẹ ṣe tá a fẹ́ fún wa. Tẹ́ ẹ bá ṣe, ẹni tí gbìn wá fi boríṣà á fi lọ́lẹ̀. Ẹ lè má gbìyànjú ní kọ́nà bẹ́ẹ̀ tí a mọ̀, a kì í ṣàtinúmọ̀ràn, a dẹ̀ kì í ṣọ̀mọ̀ràn tó máa mọyún ìgbín nínú ìkanra wọn. A ní bẹ̀yìn, a máa bẹ, èmi máa bẹ màṣá, but a ní bẹ̀yìn bàbá wa lórí kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì. A ní bẹ̀yìn, a ní nísìnyí o, a lè bẹ̀yìn létà o, ká wá sí ààfin kí ni ó yẹ yín olórí ẹjẹ bá mi gún iyán tó bá fẹ́lẹ́. Ààfin bàbá mi ni mo wà. Tọ́rọ̀ bá pe ọmọ ọmọ lẹ́mìí, Jésù gan sọ fún Ọlọ́run, bàbá tó sọ pé wọ́n òun níṣẹ́ pé, "Olúwa o, Olúwa o, Olúwa o, jẹ́ kí agogo yìí kó ré kọjá ní orí mi." If Jesus Christ can say that, who is Sunday Igboho? Who is me, Yorùbáwùyí? If Jesus Christ can face oil Elédùmarè tó rán níṣẹ́, bàbá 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 rẹ̀ tó bẹ lọ́run tó rán níṣẹ́, who is Sunday Igboho that will not be able to face you? Who is me that I will not be able to face you? Who is àwa ọmọ yín lẹ̀ Yorùbá tá à ní lè face yín, tá à ní lè sọ̀rọ̀ sí yín, tá à ní lè sọ fún yín bí tó ẹ̀dùn ọkàn wa? Táwa lè sọ ẹ̀dùn ọkàn wa fún yín, á jẹ́ pé ẹ̀ kì í ṣe bàbá tó dáa. N tá à fi ní bú yín mọ́, Ọlọ́run ò ní jẹ́ ẹ rí o. Ọlọ́run, n tá à fi ní bú yín mọ́, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ rí. Ẹ̀yin náà láàjọ torí ẹ̀yin náà ò dáa. Àwọn ọmọ tẹ̀lẹ̀ bí náà, àwa náà bu àti ìyá ṣóbógì ràn ọmọ yín lọ́wọ́, àti ìyá pàǹdà mọ́ yín lọ́wọ́ until tẹ bá fún wa ní freedom wa. Elédùmarè á dẹ̀ ràn yín lọ́wọ́, á pẹ̀lú yín, á kọ́ yín mọ̀ ṣe, á jẹ́ kẹ́ mọ̀ wípé òmìnira ilẹ̀ Yorùbá ó ṣe kókó, ó ṣe pàtàkì, ó gbọ́dọ̀ wà paramount sí yín. Á jẹ́ kẹ́ mọ̀ wípé tí Tinubu bá kú ńbẹ̀ nísìn, ibo làwọn ọmọ Yorùbá fẹ́ dojúkọ? Àìtí kú ńbẹ̀ Tinubu náà, ọkàn ò balẹ̀, ọkàn ò balẹ̀. Ìlú òyìnbó tá wà, wọ́n ní UK ká kúrò ńbẹ̀, wọ́n ní Amẹ́ríkà ká kúrò ńbẹ̀, àwọn tí South Africa, àwọn tẹ̀ ní ká kúrò, wọ́n láwọn mọ̀ pa, àwọn mọ̀ pa foreigners ni. Ẹ̀mọ̀ phobia ò kí ń pẹ́ nílùú tiwọn níbẹ̀ yẹn. For how long la máa continue to máa sá káàkiri? Are you guys happy pé à ń sáká? Tó dùn mẹ́yìn bàbá wa yìí ni, kò yẹ kó dùn mọ́ yín. Gbogbo bí tí mo bá ti sọ̀rọ̀ tó bá ti bí inú, ẹ ṣàforíjì fún mi. Ẹnu ọmọdé ni mo fi sọ, ẹ bá mi fi òye àgbààgbà kẹ́ ẹ fi gbé. Bẹ́ẹ̀ ni, tá bá fọ̀tún bọ́mọ wí, a máa fòsì fámọ́ra. Ẹ bá wa rí i pé Sunday Ìgbòho kò ṣẹ̀. Wọ́n fún àwọn Boko Haram ní amnesty bíi 900 náà tó pọ́n tó fún ní amnesty. Mo fẹ́ wo, mo fẹ́ ka news yẹn dáadáa kí n tó gbé wá fáwọn fans mi ni. Wọ́n tún fún amnesty jọ, wọ́n dẹ̀ ń dá àwọn sínú iṣẹ́ military. Sunday Igboho ò deserve amnesty because ẹ̀ṣẹ̀ kílẹ̀ ṣẹ̀ wọ́n má pa àwọn mi mọ́. Tó bá yẹ pé Fúlàní ló wọlé ni, ọ̀rọ̀ yẹn lè má dùn Sunday Igboho tó báyìí. Sunday Igboho lè ti lè wáṣẹ́ yá kí n wáṣẹ́ kan kí n máa lọ ṣe níbi tí mo wà yẹn. Tó bá yẹ pé ọmọ Fúlàní ló wọlé, tó bá yẹ pé Ìgbò ló wọlé tí ò fi Sunday Igboho sílẹ̀, ó lè máa pè Ìgbò tó pé Ìgbò ló wọlé ni. Ṣùgbọ́n Tinubu ló wọlé, Yorùbá ni. Ọmọ ẹni oníṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ́ sídìí ọmọ ẹlòmíì o. Téèyàn bá dẹ̀ ń sáré tí ò bá ti débi tí ó ń lọ, ẹlẹ́gbẹ́ pípé kò rìn rárá ni o. Àgbàlagbà tó ń sáré inú ẹ̀ kan, ẹ mọ̀ pé tí ò bá máa lé nǹkan, nǹkan lé. Tó ṣe bí òwe ẹ̀yin àgbàlagbà mi mọ̀ pé ẹ̀yin bàbá mi ni mò ń bá sọ. Ẹ má bínú torí Ọlọ́run. Tí ò bá wù ẹ kí n dá, ẹ jẹ́ kí n dá dúró báyìí because mo ti ń wọnú ọ̀rọ̀ lọ. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́. If you are seeing my page for the first time, I am the one and only Akalolu of Yorùbá land. Yorùbá Nation náà ti pè mí lákàlólò di adáwọn ilẹ̀ Yorùbá. Yorùbá Nation náà fi fún mi ládáwọn. Ọmọ ìjọ ọmọ lọ yìí olóyè tí ó pè méjì abẹni ọmọ òṣè pààrọ̀ tó máa pààrọ̀ tiwa, ó máa déwájú federal government.
Tí Tinubu bá tún wá sign ẹ̀, torí ẹ̀yin bàbá mi trust yín, ẹ lè sign ẹ̀, ah, trust yín. Ó máa déwájú Elédùmarè. Elédùmarè kan ni mo trust, because èyí kí n rọ́ lọ́run lọ́fẹ̀ẹ́. At least ẹni yẹn á kú bí 77 times 99 times 99 times 999 times years kó tó wá padà wá sáyé. If you have not subscribed to my YouTube channel, you can subscribe to my YouTube channel, put on your notification bell to all, and see me for more. Ẹ bá mi tẹ thumb up lórí show ìkẹ́, bá mi share kó kàn bàbá wa lára. Tell them we love them. They should love us and respect us also. Yes, we deserve, when you can, I deserve respect. We are not asking them to respect us, but we deserve respect from them. We respect them. We are respecting them. Àwọn ṣáà máa pa àwọn àgbàgbà wa, ṣáà àwọn kan pa àwọn kan, àwọn kan pa àwọn àgbàgbà tiwọn ni tí wọ́n á jíjà rẹ̀. Yín bàbá yìí, ẹ mọ̀ pé mo love yín, ẹ̀yin náà love wa. Ẹ bá wa ṣe kó lè Sunday Igboho kó jẹ́ free man. Ẹ ṣé, God bless. Wọ́n ti ní àsìkò tá a máa gba Yorùbá Nation tí tó ẹ get out. Yorùbá wì lórúkọ mi. Ó dàbọ̀, I love you. Ó dàbọ̀, ẹ ṣé gan-an. Ìwọ kí ni stop now? Mi fẹ́ lọ. Ó dàbí ìyá máa yìí lọ, yìí lọ. Ó dàbí ìyá máa yìí lọ. À ń lọ, mò ń lọ, ó dàbọ̀.